Yorùbá àṣà wa ló láṣà, Yorùbá àṣà wa ló lédè, Yorùbá àṣà wa ló láṣà, tí Yorùbá ní àṣà àti ṣe ilẹ̀ wa. Ẹ mà tún kú ọjọ́ mẹ́ta, ẹ kú dédé àkókò yìí lásìkò tẹ̀ ń wò mí yìí. Ẹ ti rán mi níṣẹ́, mo ti lọ jíṣẹ́ o. Torofínní báyìí lẹ́dìyẹ mi tó kó ìmọ̀ bọ̀. Nítorí ẹ̀yin àgbà ńlẹ̀ pa lówe tẹ́ ẹ ní ilé délédé ń dé sí, ilé àbòyé ńlá àbòyé bọ̀ sí. Ẹni bá pè mú lọ kí n mọ̀ dé, òun ní mi ní dé bá láṣẹ Èdùmàrè. Iṣẹ́ tẹ́ ẹ rán mi mo ti jẹ́ o. Ẹ̀yin náà lẹ ní iṣẹ́ tá a bá rán kọ̀ ni kò jẹ́. Iṣẹ́ tá a bá rán ọmọ, ó di dandan kọ́mọ ó jẹ́. Ọmọ yìí bẹ̀rù ẹni tí ó jíṣẹ́ fún, ṣùgbọ́n ẹni tó rán níṣẹ́ báyìí, òun ló gbọ́dọ̀ mọ́ bẹ̀rù ní gbogbo ìgbà. Ẹ ṣé o, ẹ ti rán mi níṣẹ́, mo sì ti jíṣẹ́ yín. Ẹ̀yin tẹ́ wo àwọn fídíò mi bíi mélòó kan, Ojúlówó Ọmọ Yorùbá TV with Apẹ́tẹ́ Èdè. Mo sọ fún yín pé irúwà ògìrì wà ní jẹ́ ojúlówó ọmọ Yorùbá lásìkò tá a wà yìí. Àmọ́ kí la fi mọ ògidì ọmọ ojúlówó Yorùbá gangan? Ìyẹn ni iṣẹ́ ìwádìí tá a bá láyé. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé òkè òkè báyìí ńlẹyẹ ń fọhùn, òkè òkè báyìí ńlẹmu ń ru sí. Wọ́n ní lógúnlógún ni lá ń so tiẹ̀ lọ́dọọdún, lọ́gbọ̀n lọ́gbọ̀n òun ni pèrègùn tó ń so tiẹ̀ lọ́dọọdún. Láṣẹ Èdùmàrè, àtèmi àtẹ̀yin, ọwọ́ wa ó mọ ròkè. Gbogbo tá a bá ṣe ń lọ báyìí láàmọ́dé, ikọ́ èkó bálá, ikọ́ èkójò. Igi ọ̀pẹ tẹ̀ tí ń béèrè fún látijọ́ yìí, òun ni mo tún mú dé yìí o. Ṣe rí adùn bẹ̀ gan ni pé bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ mọ̀ rí fídíò rẹ̀, ntèmi àti àwọn èèyàn tí wọ́n mọ̀ nípa iṣẹ́ epo ṣíṣe ní Ìbáṣà, níbi tí wọ́n pè ní Ìbáṣà nílẹ̀ Yorùbá. Ń tá a jọ sọ, ẹ gbọ́ nínú fídíò yìí kan náà. Bákan náà, ẹ rí oko kan tí igi ọ̀pẹ pọ̀ lọ súà, ẹ rí àwọn tá à ń pè ní ògùṣọ̀, ẹ rí ihá, ẹ rí èèsàn, ẹ rí èkùọ́ níbi tí wọ́n kó sí rẹpẹtẹ, ẹ rí fídíò ibi tí wọ́n ti ń sepo, ẹ rí ibi tí wọ́n ti ń se ẹyìn, ẹ rí ẹ̀rọ tí èèbó wá gbé dé sìn tí wọ́n fi ń ṣe epo gangan lásìkò tá a wà yìí. A ti rìn kálé, arìn kákó, àláǹfààní àti rí ibi tí wọ́n tún ti ń fẹsẹ̀ tẹ̀yìn mọ́ o, nítorí pé ó ti ń wọ́ ọ̀kùn díẹ̀díẹ̀. Àṣà Yorùbá ò ní mẹ́rí, kò ní parun lórí èmi àti yín. Ibo la fẹ́ bá yàrá já gan-an? Ẹ jẹ́ kí n nìṣó lórí igi ọ̀pẹ. Igi ọ̀pẹ, igi owó ni gbogbo wa la mọ̀. Kò sí nǹkan kan lára igi ọ̀pẹ báyìí tí èé sowó fún gbogbo tẹrútọmọ. Nígbà kan, òun ni wọ́n sọ pé ẹṣin ó níyì, gbogbo ara ẹṣin òun lowó. Tí ẹṣin bá ń sáré, màálù mọ̀ tọ̀ lẹ́yìn ni. Ṣùgbọ́n lásìkò yìí, a rí ẹṣin ò níyì mọ́. Gbogbo ara màálù ló wá ti gba yìí sẹ́yìn. Gbogbo ara màálù pátá ló di igi owó. Torí bẹ́ẹ̀ bá rí eegun ara màálù, wọ́n fi ṣiṣẹ́, àwọn kan mọ̀ lò ó láti fi ṣe ètò fáwọn kan. Tẹ́ ẹ bá rí ìwo màálù táwọn kan mọ̀ sọnù láyé àtijọ́ tí ẹṣin ọmọ ọkùnrin, òun làwọn bàbá wa mọ́nímọ́ní, bàbá wa mọ̀yànmọ̀yàn ni wọ́n sọ di tí wọ́n fi ń ṣe àṣẹ láyé òde òní. Àwọn tí a máa pè ní wireless microphone, torí pé nítorí bá rán iṣẹ́ báyìí ni ó mọ̀ jẹ́. Wọ́n ti kó àwọn ọṣẹ kọ̀lọ̀bọ̀ sínú ẹ̀, wọ́n faṣọ pupa ru onídìí. Àwọn kan mọ̀ fi òkìnní tí í ṣe abẹ́rẹ́, wọ́n fi gún un. Ìyẹn ni wọ́n fi ń ṣiṣẹ́ lásìkò tá a wà yìí. Tí wọ́n bá ta yàn láṣẹ, yóò ṣe bó wà lókè òkun, wọ́n fi wálé. Ẹ̀jẹ̀ olólùwò màálù tí wọ́n ti fi àwọn iṣẹ́ gidi, àwọn kan mọ̀ pé níṣẹ́ ẹbú. Ẹ wo ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́ yẹrí, orí ilẹ̀ ńlá gbìn ọ̀pẹ sí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú un láti bí yìí. Ẹ mọ̀ pé Yorùbá sọ wípé eṣin á máa gorí ìyẹ́, ìyẹ́ á máa gorí adé, adé á gorí ọba, ọba á gorí aṣọ, aṣọ á gorí ìtẹ́, ìtẹ́ á gorí ilẹ̀, nítorí pé ilẹ̀ ni gbogbo nǹkan ó ti jáde wá. Orí ilẹ̀ yìí lágbìn igi ọ̀pẹ sí. Tó bá ti wá ń dàgbà, á mọ́ gùn tó ìwọ̀n ẹsẹ̀ bàtà 12, 12 feet. Tó bá ti gùn gbọ̀nràn, á bẹ̀rẹ̀ sí í so, á so ẹyìn. Wọ́n á mọ̀ kí àwọn akọ̀pẹ, wọ́n á mọ̀ kí wọn pé ìgbà àárọ̀, nítorí pé ìgbà ni wọ́n lò láti lọ gòkè kó tó di pé wọ́n lọ kọ ẹ̀yìn. Àwọn Yorùbá náà ní sọ, wọ́n sọ pé ọmọ inú ọká ní í ṣe kó kọpá, ọmọ inú èrè báyìí ní í ṣe kú pèrè, ọmọ inú ọká tó ń ṣekú pọká, òun ní ìgbà jẹ́, nítorí pé lára igi ọ̀pẹ, ewé rẹ̀ tó gùn jọ̀ọ̀rọ̀ yẹn, ń ti ń bẹ láàrin èyí tó rọ́ nínú ẹ̀ ni wọ́n padà wá fi ṣe gbà náà ni wọ́n fi padà gùnkè lọ sórí ọ̀pẹ, ni wọ́n fi ní kò sábùjá báyìí lọ́rùn ọ̀pẹ. Ibi ó bá bá gùnkè, ibẹ̀ náà ló bá sọ̀kalẹ̀. Kò síbi tó fẹ́ gbà, ó lè tán mọ́gi láì sọ̀bọ, láì ṣe ìnàkí, láì ṣe ìjímèrè, kò síbi tó fẹ́ gbà níbẹ̀. Ẹ jẹ́ ká wá máa lọ. Tá a bá ti rí tó ti bẹ̀rẹ̀ sí sèso, mo ti sọ fún yín nǹkan kan tá a kọ́kọ́ rí inú rẹ̀, wọ́n rí gbà bí Wọ́n ti wá gòkè lọ sókè, wọ́n ti já ẹyìn, wọ́n ti kọ ẹyìn wá sísàlẹ̀. Tó bá ti kọ́ sísàlẹ̀, àwọn èèyàn á ru ẹrù ẹyìn yìí, wọ́n mọ̀ rú bọ̀. Eléyìí tó bá ti jábọ́ ńbẹ̀, wọ́n kó gbogbo èyí tó bá ṣe pé ó wà nínú pádì rẹ̀, wọ́n gbé yẹn náà. Láwọn èèyàn ṣe sọ pé àìṣíwọ́ lódi ẹ̀yìn. Ẹni tó bá ṣíwọ́ lódi ẹ̀yìn yóò rí ìpọ́n ẹ̀jẹ̀. Odi ẹ̀yìn á mọ́ ní ẹ̀gún láa díẹ̀. Ẹ̀yìn yóò wá sín sínú rẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Òun ni wọ́n gbé délé tí wọ́n bẹ̀rẹ̀ sí í figi lù ipa ipò. Tó bá gbé e délé tán, wọ́n ní yóò wà nílẹ̀ fún bíi wákàtí ẹ fún bíi ọjọ́ 5. Ẹ rí inú fídíò tí ń fi hàn yín lẹ́yìn tí ń bá sọ̀rọ̀ yìí tán, ẹ bá ń bẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ tèmi àti wọn sọ. Èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn ìyá méjì ni mo bá sọ̀rọ̀ lónìí tí wọ́n sì wà nídìí rẹ̀. Abúlé kan tí wọ́n ń pè ní Kéńtà lọ́nà Ayérọsẹ̀ ní ìpínlẹ̀ Ògùn bí òun lárìnrìn àjò lọ o. Tẹ́ ẹ bá ti dé Ayérọsẹ̀, ọwọ́ ọ̀tún lẹ́bàáyà, ẹ wàá mọ́ lọ gan-an ọgọ́ngàn ọ̀nà ńlá lákè sọ kẹ́ ẹ tó dé abúlé kan tí wọ́n ń pè ní Kéńtà. Bá a ṣe sọ̀rọ̀ yìí, tí wọ́n bá ti gbé ẹyìn yẹn sílẹ̀ tó ti lò bí ọjọ́ 5, wọ́n wàá kó, wọ́n dà á sínú gòròdóòmù táwọn kan ń pè ní àgbá, ńlẹ́yìn kan ń pè ní dúrọ́ọ̀mù. Wọ́n fomi sí i, wọ́n wàá kóná mọ́ lálálá. Lẹ́yìn tí wọ́n bá ti sè é, wọ́n wàá dà sínú ẹ̀rọ. Ẹ̀rọ tẹ́ ẹ máa rí nínú fídíò yìí, ẹ̀rọ yẹn ni wọ́n sọ pé ó ń ṣiṣẹ́ mẹ́ta lẹ́ẹ̀kan náà. Ẹ̀rọ yẹn yóò gbé epo inú rẹ̀ jáde. Ẹ̀rọ yẹn yóò yọ ihá jáde, ìyẹn ní fùrùfúrù tí ń bẹ lára ẹyìn. Lẹ́yìn yẹn yóò yọ èkùọ́ lọ́tọ̀. Fùrùfúrù yẹn ni wọ́n ń pè ní ihá tí wọ́n fi ń dáná, á mọ̀ ṣe fùkẹ̀fùkẹ̀. Àwọn kan á máa rá bíi bọ́ọ̀lù, wọ́n mọ̀ gbé lọ sọ́jà lọ́tà, owó ni fáwọn yẹn o. Ṣẹ́ni kó di méjì. Lẹ́yìn yẹn, èkùọ́ tó bá yọ ń bẹ̀, ẹ rí náà nínú fídíò yìí, torí pé a fi hàn yín ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ẹ gbọ́ ní kùnkùndùn, ẹ gbọ́ lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èkùrọ́ yẹn tó bá kó lẹ̀, òun ni wọ́n bẹ̀rẹ̀ sí í sín. Àwọn kan mọ́ gbaṣẹ́ sísín èkùrọ́, ìyẹn làwọn fi ń jẹun. Wọ́n kó èkùọ́, wọ́n lọ fi ṣe nǹkan míì. Lẹ́yìn tí wọ́n bá ti rí epo yẹn jáde lára ẹ̀rọ tó ń bá wọn já, wọ́n tún wá dà á sínú gòròdóòmù tá à ń pè lágbàá yìí. Wọ́n tún kóná bòyí wìtì wìtì, tó bá jiná dáadáa, ẹ̀rọ gèrè lórí rẹ̀. Epo ń bẹ ń sàlẹ̀, ìkan tó wá wà ń sàlẹ̀ tí wọ́n ń pè ní kẹ̀tẹ̀pẹ́, ìyẹn ni wọ́n máa ń padà wá lò wọ́n síná táwọn náà bá ń dáná lọ́wọ́. Inú rẹ̀ ni wọ́n ti ń ṣe ìkan tí wọ́n ń pè ní ògùṣọ̀. Ìyẹn á mọ́ le, torí tẹ́ bá kọ́ rí yóò mọ́ dàbí epo rọ̀. Wọ́n á mọ́ ṣán mọ́ra àgànná. Àláǹfààní àti ìyá lára àgànná, ṣùgbọ́n a ya òun ẹyọ kan nínú ẹ̀, ẹ́ rí gangan lọ́wọ́ ọmọ èké kan tó mọ̀ dání. Ìtàn pè lógùṣọ̀ nìyẹn. Ó lọ bá wa mú wá nínú ọ̀kan lára ẹ̀ tí wọ́n níbẹ̀. Wọ́n ti ṣí ìtókù kúrò lára àgànná, wọ́n fẹ́ gbé lọ́jà lọ́tà, torí ọ̀nà kan táwọn gbà fi pawó lọ́dọ̀ tiwọn nìyẹn. Ìbáṣá ní Yorùbá ń pe ibi tí wọ́n ti ń ṣepo. Iṣẹ́ ẹbu níṣẹ́ epo ṣíṣe. Inú sáyẹ́ǹsì èdè Yorùbá ló wà. Ìmọ̀ ìjìnlẹ̀ ni àwọn kan máa pè ní Yorùbá technology. Ìmọ̀ ìjìnlẹ̀ ni. Báwo ni wọ́n ṣe ń ṣepo láyé àtijọ́? Wọ́n á mọ̀ fẹsẹ̀ tẹ ẹyìn ní lẹ́yìn tí wọ́n bá ti sè é dáadáa, wọ́n filẹ̀ yóò tutù, wọ́n wá bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ tẹ̀ ẹ́. Nínú fífẹsẹ̀ tẹ̀ yẹn ni wọ́n máa yọ ṣangiṣa yẹn tí mo pè ní ihá. Ibẹ̀ ni wọ́n ti yọ èkó ọlọ́tọ̀ kó tó di pọ̀ sí. Àmì ìbò ti sáyé dọ̀rùn, ó ti sọ ọ́ dìrọ̀rùn báyìí, gbogbo rẹ̀ ti wá ń lọ ní mẹ̀lọmẹ̀lọ. Lára igi ọ̀pẹ yìí kan náà, tí wọ́n bá ti ń fẹ́ máa di pé wọ́n máa kọ ẹyìn yẹn, wọ́n gé àwọn ìmọ̀ ọ̀pẹ bíi mélòó kan, wọ́n gé wálẹ̀. Lára ìmọ̀ ọ̀pẹ yìí, tí wọn ò bá fa, àwọn kan á mọ̀ fi bolé, yóò dúró gẹ́gẹ́ bí òrùlé kó tó di pé èèbó lásìkò yìí wọ́n ti wá fún wa ní àwọn nǹkan tí wọ́n ń pè ní ìbolé òrùlé tí wọ́n ń pè ní roofing sheet. Àwọn Yorùbá ń bì yìí wọ́n á mọ̀ pé ní páànù, nítorí pé irin ni wọ́n fi mú wá láwọn ìgbà kan, ṣùgbọ́n wọ́n tún ti ń fa lumí ṣe o. Wọ́n ti ń ṣe oríṣiríṣi irú rẹ̀ tá a mọ̀ fi ń bolé. Ẹ̀yin náà mọ̀ bó ṣe rí lọ́dọ̀ tí yín lọ. Tó bá sì jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà náà lẹ ti ń wò mí, ẹ̀ mọ́. Ẹ káàbọ̀ sí Ojúlówó Ọmọ Yorùbá TV with Apẹ́tẹ́ Èdè, níbi tẹ́ ti ń wo èmi fúnra mi. Èmi mo ní wọn ò ní fẹ́ lòmíì ṣe mí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èjìká tẹ́ ẹ̀ jẹ́ káṣó yẹ̀gẹ̀rẹ̀ lọ́rùn wa. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọrùn tẹ́ ń gbórí wa dúró. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe bàtà ẹsẹ̀ wa, tẹ́ ẹ̀ jẹ́ kẹ́sẹ̀ wa lè mọ kómi ẹran kómi ajá káàkiri. Ẹ mọ̀ ṣeun o. Lágbára Ọlọ́run ọba mi, àjọṣe wa kò ní bàjẹ́, yóò mọ̀ tẹ̀síwájú lágbára àláwùrábí. Ẹ ṣàmì kẹ́ẹ̀tún gbé tó ẹ̀mí lọ́dọ̀ yín lọ. Ẹ wọ ẹjẹ́ ń tẹ̀síwájú jàre. Lẹ́yìn tí àwọn kan ti lọ fi bolé, àwọn kan á mọ̀ fa inú rẹ̀, wọ́n ti ń rí ìgbálẹ̀, ìgbálẹ̀ tí wọ́n fi ń gbálẹ̀ ẹlé, ìgbálẹ̀ tí wọ́n fi ń gbálẹ̀ ọ́fíìsì, kó tó di pé léèbó wá ṣe àwọn ìgbálẹ̀ kan tí wọ́n ń pè ní sweeping stick àbí kí wọ́n pè wọ́n mọ̀ dúró gangan, Wọ́n fi mọ́ gbálẹ̀ lásìkò tá a wà yìí ni. Ṣùgbọ́n ní àṣà ilẹ̀ Yorùbá, níbi tá a bá dé gangan gan, ara igi ọ̀pẹ ni wọ́n ti ń fa ìgbálẹ̀. Lẹ́yìn tí wọ́n bá ti fa ìgbálẹ̀ kúrò, tààrin rẹ̀ yẹn, igi tí ń bẹ láàrin rẹ̀, wọ́n wàá fà yẹn náà, wọ́n là á. Tí wọ́n bá ti là á, àwọn tí wọ́n mọ̀ nípa híhun apẹ̀rẹ̀, wọ́n mọ̀ lò ó, wọ́n fa sírú ìpéǹpé tí wọ́n bá fẹ́ gangan gan tó wù wọ́n tí wọ́n lò, wọ́n wá bẹ̀rẹ̀ sí í hun apẹ̀rẹ̀. Ṣe rí láìpẹ́, fídíò tí ń tún mú wá yóò sọ̀rọ̀ nípa ọ̀nà tí wọ́n gbà hun apẹ̀rẹ̀. Ẹ rí o, màá fi hàn yín bí wọ́n ṣe ń hun apẹ̀rẹ̀ gangan lóko. Ìbá wù mí, màá ti ṣiṣẹ́ ìwádìí yẹn lọ́pọ̀lọpọ̀, màá ti mọ àsìkò tí wọ́n ń hun apẹ̀rẹ̀ yẹn sí. Àjọ rí, àfojú ara wa rí. Ẹ ìtọ̀sẹ̀ ló lọ̀yọ́, ẹni tó mojú ògùn ni Yorùbá sọ pé ń pa bìnírè. Ẹ ṣé tẹ̀ ń tẹ̀lé mi, ẹ jẹ́ kémi ó mọ ṣe wàhálà, kẹ́yìn ó mọ jẹ̀gbádùn ẹ̀ nílé, kẹ́ ẹ mọ mọ̀ pé báyìí ló ṣe rí. Kò sí àṣàdànù rárá nínú gbogbo fídíò èyí tí n bá ti mú wá, kò sí àṣàdànù rárá nínú gbogbo àṣà ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ làwa mọ̀ pé ó lókun dì abẹ́rẹ́ ilẹ̀ Yorùbá, olókùn dì dáadáa. Tí wọ́n bá ti ṣe apẹ̀rẹ̀ tán, èyí tí wọ́n bá rí ń bẹ̀, wọ́n á mọ̀ fi ṣe ìtẹ́dìí fún ìṣasùn. Ìtẹ́dìí eléyìí tí wọ́n fàdánù mọ̀ sọ ò, wọ́n á fi ṣe ìtẹ́dìí fún ìṣasùn. Ìtẹ́dìí yẹn, tí wọ́n bá ti gbé ìkòkò yẹn lé, ìkòkò tí wọ́n fi ń ṣe ń jẹ ní jẹ́ ìṣasùn. Kélé èbó tó wá mọ́ ṣe pọ́ọ̀tù fún wa lónìí yẹn ti ṣonírin. Àwọn Yorùbá tún mọ̀ pé ìṣasùn, wọ́n mọ̀ pé ní mọ̀ngúdú. Òun ni wọ́n fi ń pòwe kan pé erin kú mọ̀ngúdú fi jẹ, ẹfọ̀n kú mọ̀ngúdú fi jẹ, mọ̀ngúdú kú kò rẹ́ni tí ó jẹun. Nítorí pé tí ìṣasùn bá di ìkòkò àkúfọ́, ẹ gbọ́, inú ibo láṣèé sí? Ta ni ó jẹ́? Báwo ni ó ṣe rí? Kò sẹ́ni tí ó jẹ́, ó dohun àtàn nìyẹn o. Ọ̀rọ̀ mọ̀ngúdú ni ẹ tó ti kọ́ nǹkan mi àbí? Ẹ jẹ́ mọ́ tẹ̀síwájú. Ìtọ́sẹ̀ lọ́lọ́yọ́ mo sọ fún yín. Àjọ gbádùn ara wa dọ́ba láṣẹ Èdùmàrè. Bá a ṣe ń lọ sọ́wọ́ wájú, nínú àwọn tí wọ́n ń ṣe apẹ̀rẹ̀ yẹn náà ni wọ́n á tún máa ń pàǹṣárá. Kí ni wọ́n ń pè ní pàǹṣárá ńlẹ̀ Yorùbá? Pàǹṣárá ni tí wọ́n máa fi ń lé ọjà. Àwọn ẹlẹ́ja mọ́ lò ó fi lé ọjà, àwọn tí wọ́n ń ta ata mọ́ lò ó fi lé ọjà. Ẹ rí gbàgbàrà báyìí ni àtẹ àtẹ làwọn kan tún pè ní pàǹṣárá. Ṣùgbọ́n wọ́n á mọ̀ ṣe kéékèèké ẹ̀ tí wọ́n máa fi kó ata sí, wọ́n á ṣe kéékèèké tí wọ́n lè fi kó lá sí, wọ́n á ṣe kéékèèké tí wọ́n lè fi kó àlùbọ́sà sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àtẹ pàpàrà yẹn, òun làwa mọ̀ ní pàǹṣárá láti ilẹ̀ tá a mọ̀ dáadáa, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kéékèèké tí wọ́n fi ń kó nǹkan sí yẹn. Nítorí pé nígbà yẹn wọ́n fọ bẹ́ẹ̀ bá sì dọ́jà lónìí, ẹ sì rí níbi tí wọ́n ti ń lé ata sórí pàǹṣárá. Wọ́n èé kó sínú kéékèèké tí wọ́n ń pè ní pàǹṣárá yẹn lónìí, wọ́n á lé sórí rẹ̀ nítorí púpọ̀. Ìwọ̀nba ìpé ìpéjú tó bá jẹ́ pé kéékèèké ni wọ́n fẹ́ lé, bíi onímúrí 5, bíi oní 50 náírà, bíi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n kó sínú kéékèèké yẹn. Ẹ yóò bá sọ pé igbá tó tó gbá ní í ṣe balẹ̀ gbọ́nmi gbọ́nmi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní í ṣe balẹ̀ gbọ́dọ̀gbọ́dọ̀. Ata tó bá tó ata tàbí ọjà tó bá tó ọjà tí wọ́n fẹ́ lé orí pàǹṣárá gangan báyìí ni wọ́n lé sí. Ó tún ní nǹkan kan tí wọ́n ń pè ní àjọ. Ìyẹn ni wọ́n fi ń jọ gàárì. Inú ẹ̀ náà ni wọ́n ti rí lára fàfà tí wọ́n ti fá, tí wọ́n fẹ́ fi ṣe apẹ̀rẹ̀, tí wọ́n ti ṣe pàǹṣárá nínú ẹ̀. Inú ẹ̀ ni wọ́n tún ti ṣe àjọ jáde. Ẹ ṣé kí n tún wá sọ nǹkan míì fún yín. Àwa máa bu ẹmu mú, a máa bògùrọ̀ mu. Ọ̀tọ̀ níbi tí wọ́n ti ń rógùrọ̀, ọ̀tọ̀ níbi tí wọ́n ti ń rẹmu. Ó ní nǹkan kan tí wọ́n ń pè ní àko. Inú àko ni wọ́n ti ń rí ẹmu, inú ọ̀pẹ ni wọ́n ti ń rógùrọ̀. Ẹmu àko, ògùrọ̀ ọ̀pẹ. Tẹ́ ẹ bá lọ sílé Ifẹ̀ níbi tó ojúmọ́ ti ń mọ́ wá, ó lówe kan tí wọ́n máa ń pa, táwọn kan ti wá ń sọ ní ìsọ bàjẹ́, ìsọra dáadáa. Ẹ mọ̀ gbọ́ tí wọ́n sọ pé àárọ̀ lọ́jọ́ o, àárọ̀ lọ́jọ́ o, nítorí pé wọ́n fẹ́ sọ fún yàn pé mọ́ dà mí láàmú. Ṣùgbọ́n nílé Ifẹ̀ níbi tí ojúmọ́ ti ń mọ́ wá, níbi tí ọ̀rọ̀ yìí ti ṣẹ̀ wá, ó ní ọdún kan tí wọ́n máa ń ṣe nílé Ifẹ̀ tí wọ́n ń pè ní ọdún ọlọ́jọ́. Ọdún ọlọ́jọ́ yìí, lóòórọ̀ kùtù ọdún ọlọ́jọ́, tílẹ̀ bá ti ń mọ́ láfẹ̀mọ́jú háì, kálukú ó mọ̀ gbé ẹmu, wọ́n mọ̀ mú, ni wọ́n fi máa ń pa òwe pé àárọ̀ ọlọ́jọ́ ẹmu ni wọ́n fi mú lótú Ifẹ̀. Ìparí rẹ̀ nù. Fáwọn tí wọ́n mọ̀ nípa Yorùbá dáadáa, wọ́n ní òwúrọ̀ ọlọ́jọ́ ẹmu ni wọ́n fi mú lótú Ifẹ̀. Ṣùgbọ́n ògùrọ̀ tí mò ń sọ yìí, bá a bá dá ọ̀pẹ dùbúlẹ̀, bá a bá gbẹ́ ihò kékeré sínú ọ̀pẹ, àwọn kan á máa fi óòsì sínú rẹ̀. Nígbà míì ó lè jẹ́ ewé iran lákàkò tá a fi sínú rẹ̀, á wàá ṣe ẹnu rẹ̀ ṣọ́ṣọ́rọ́ bí àárọ̀, á ṣe sínú igbá tá a bá fẹ́ gbà á sí. Nítorí ayé ti dayé, àwọn kan mọ́ lo kẹ́ẹ̀gì tẹ́yìn kan ń pè ní jerrycan. Tó bá ti ṣe sínú rẹ̀, wọ́n fi sílẹ̀.
Gbogbo omi tí ń bẹ lára igi ọ̀pẹ yẹn yóò mọ gbárajọ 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 nígbà tí yóò lójú kan tí ó gbà jáde yóò ẹyọ kan ṣó tẹ́ ẹ ti dá sí lọ. Ibẹ̀ ni wàá mọ̀ sún jáde sí. Ìyẹn là ń padà wàá lò, táwa ń mú, tá a fi ń dọ́jọ́, tá a fi ń gbara wa níyànjú, tá a fi ń ṣe fàájì. Kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe oríṣiríṣi ọtí tẹ̀ ń gbọ́ lóde òní, kálukú ó mọ̀ ṣọtí tiẹ̀, ìyẹn là ń mu, ìyẹn ló padà wá digi owó fáwọn kan. Ẹ jẹ́ n tún tẹ̀síwájú lórí mi. Igi ọ̀pẹ yìí kan náà, lẹ́yìn tá a ti rí n táàmù nínú rẹ̀, ẹ má gbàgbé ògùrọ̀ tá a ti rí, tó bá fi ilẹ̀ tó bá pẹ́ yóò máa kan, tó bá yá wọ́n ó sè é, yóò padà wá di ọtí. Òun làwọn kan ń pè ní ọtí number one, ògógóró gidi láti inú igi ọ̀pẹ náà ni wọ́n ti rí. Wọ́n ó sè ògùrọ̀ yẹn lẹ́yìn tó ti pẹ́ ńlẹ̀ tí ó ti mọ́ kan. Ẹ̀yẹ́ gbìyànjú ẹ̀ wò, ẹ rògùrọ̀ kẹ́ ẹ gbélẹ̀, ẹ jẹ́ ó pẹ́ díẹ̀ fún bí ọjọ́ 3, 4, 5, 6, ẹ mọ́ fọwọ́ kàn án, kẹ́ wá lọ bù, ẹ mọ̀ rí tí ó mú yín léyìn gangan gan. Wọ́n wá sè é, bẹ́ẹ̀ bá ṣáná sí lẹ́yìn tẹ́ ẹ sè é tán, iná yóò jó, yóò múná wá lẹ́sẹ̀kẹsẹ̀, yóò máa jó lalala, ó dìgbò bá lágbẹ tán. Iná èé ṣọ̀rẹ́ ọtí, iná èé ṣọ̀rẹ́ omi. Bí iná bá mú ọtí yóò jó lala, bómi bá débẹ̀ omi ní poro náà jó katakata ní poro ọ̀gbẹlẹ̀. Àti rí tìyàn àbí? Ẹ jẹ́ tó tẹ̀síwájú. Àwọn kan á máa lo igi ọ̀pẹ láti fi ṣe afárá, kí n mò ń pè láfárá, bíríìjì. Bàbá ojú odò, wọ́n máa gbé igi ọ̀pẹ sí i bíi méjì mẹ́ta, wọ́n fẹnu wọn kóra wọn, ìyẹn lórí afárá. Ọkọ̀ lè gbórí rẹ̀ kọjá tí ò ní sí nǹkan, ọ̀kadà lè gbórí rẹ̀ kọjá tí ò ní sí nǹkan, béèyàn sanra bó tó lé ó lè gbórí rẹ̀ kọjá tí ò ní sí nǹkan, yóò kọjá láì tẹsẹ̀ bodò. Àwọn kan á tún mọ la igi ọ̀pẹ, wọn á mọ̀ fi dáná, wọn á mọ̀ fi rólé àlàmọ́lẹ̀. Tí wọ́n bá là á, tí wọ́n bá fi rólé, kò ní í sọ tí bèláwo fi fọn, tí ilẹ̀ ọlọ́wọ́n bá mi tí ó fi ṣú pápátá, igi yìí ò ní sọ bó ṣe mọ̀ rí bákúnù, yóò mọ̀ rí gbọ́nran ni. Ẹ tún ti rí yẹn àbí? Ṣé mọ̀ pé lára igi ọ̀pẹ, èkó tá a sín lọ́jọ́ kìíní àná tá a yọ, a lè padà wàá fi ṣe òróró, òróró palm kernel oil làwọn kan mọ̀ pé òróró rẹ̀ dùn. Lẹ́yìn yẹn, tí òróró rẹ̀ bá pẹ́ ńlẹ̀ gan, a tún máa fi ń ṣe àdí ẹ̀yán. Àdí ẹ̀yán yàtọ̀ sí àdí àgbọn o, ẹ mọ́ gbàgbé, àdí ẹ̀yán ó yàtọ̀ sí àdí àgbọn. Àdí ẹ̀yán yìí kan náà, àwọn kan á tún máa lò ó láti fi ṣe ọṣẹ dúdú tá a mọ̀ fi ń wẹ̀. Ọṣẹ dúdú tó wá padà wá di oye pé kálukú ń ṣe oríṣiríṣi ọṣẹ. Àwọn kan tiẹ̀ tó ń lọ ṣọṣẹ wọn pè ní dúdú kinní kan, èmi ò tiẹ̀ wá mọ̀ dúdú tó bá wù kán pè é. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ńlá ti mọ̀ ọ́ látilẹ̀. Ẹ rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó lónìí. Mo tú dáadáa, mo sọ ọ̀pẹ, mo sọ gbogbo ohun tá a mọ̀ rí inú ẹ̀. Ó tún ṣe kó oúnjẹ kan tá a mọ̀ rí lára igi ọ̀pẹ. Ẹni iṣẹ́ àwò. Lẹ́yìn tá a bá ti rí ògùrọ̀ tá a ti mú kúrò nù rẹ̀, tó bá dági ọ̀pẹ yẹn dùbúlẹ̀, ibi tí wọ́n ti dálu yẹn, wọ́n la ojú rẹ̀ bíi mélòó kan, yóò fẹ̀ dáadáa. Tígi yẹn bá bẹ̀rẹ̀ sí í sọ nínú rẹ̀ ńbẹ̀ ń gbé agbé lẹ̀ sí, kì í ṣe tá a fi kanlé ní ó sọ o. Tó bá bẹ̀rẹ̀ sí í sọ ńbẹ̀, ó ní kòkòrò mùkúlù kan tí wọ́n ń pè ní ògògò nínú rẹ̀, àmọ́ funfun, yóò wá mọ́ rìn wọ̀lọ̀ wọ̀lọ̀ wọ̀lọ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tí wọ́n mọ̀ nípa rẹ̀ dáadáa. Àwa mọ́ lò ó, àmọ́ fi jẹ̀rẹ̀sì, àmọ́ ń dín ògògò jẹ. Ẹ lọ sóńdó, bẹ́ẹ̀ bá dé Oǹdó, ní ààfin ọba Olúgbò ti Ùgbò, Ùgbò Mákin, ọba Frederick Akínrúntán Ọbátẹrù. Nígbà tí mo wà láàfin bàbá ní ọdún 2020 April 28, ìtọ́kọ̀ fi ṣe wá lálejò káàbọ̀ nìyẹn láàfin ọba tí ń fọba tó ń fọba jẹjẹ, ọba aládé, ọba tó yẹ pé ibi tí Queen Elizabeth tí í ṣe kábíyèsí wọn, obìnrin takuntakun nílẹ̀ England, ilẹ̀ Gẹ̀ẹ́sì, ibi tí ti ń raṣọ ni bàbá ti ń raṣọ. Wọn a mọ̀ jáde pọ̀ kẹ́ bá lè mọ bó ṣe tó. Tí n bá parọ́ ẹja mi, ẹ lọ ṣèwádìí, ẹ lọ wò ó. Ta ni wọ́n ń pè ní HIM, His Imperial Majesty Ọba Frederick Ọbátẹrù Akínrúntán? Ńgbà mo débẹ̀, wọ́n tiẹ̀ ti dín, wọ́n ti dì í sínú ọ̀rá, ńṣe ni wọ́n fi ń ṣe wá lálejò. Bẹ́ẹ̀ bá jẹ́ tán, bẹ́ẹ̀ bá rí pé kò tó yín, ẹ bọ́ta kẹ́ ẹ lọ rà. Àwọn kan mọ̀ tà ní pọ̀ 25 25, àwọn kan mọ̀ tà ní múrí kankan, àwọn kan tà lọ́lọ́gọ́rùn-ún náírà, bó bá ṣe pọ̀ sí tàbí bó bá ṣe tóbi tó. Tá a bá dín dáadáa, a mọ̀ fi ń mu gàárì. Bá a bá ṣe ọbẹ̀, bí ò bá sí nǹkan kan tá a fi jẹun, a lè dín pamọ́ síbì kan, a mọ̀ wọn sẹ́nu, a mọ̀ jẹun. Ó tún ní nǹkan tá a tún máa ń rí nsàlẹ̀ igi ọ̀pẹ. Olú ni. Olú ọ̀pẹ máa ń dùn. Bí ẹ bá ṣe olú ọ̀pẹ lọ́bẹ̀, ayayaya, ó yàtọ̀ sólú ọ̀rán o. Wọ́n ní olú ọ̀rán ò ṣeé kánjú tu.
Torí pé igba olú ọ̀ràn ò ṣeé sè lọ́bẹ̀, torí òun kéré tíntìntín lórí. Ṣùgbọ́n olú ọ̀pẹ a mọ̀ wá bíi àbúradà, bíi umbrella, bíi agbo òòrùn lòun ṣe máa ń rí. Tó bá tóbi, ẹ ṣáà rí i pé ẹ tu olú yẹn nídìí ọ̀pẹ, bẹ́ẹ̀ bá sè é bí ẹran ní òmòrí lọ́bẹ̀, ẹ ṣe oúnjẹ jẹ. Ẹ wo, ẹ ti wo fídíò yẹn kọjá àbí? Ẹ jẹ́ ń fìyẹn lẹ̀, ó tún lẹ́nu ó kù níkùn. Ojúlówó Ọmọ Yorùbá TV ńlẹ̀ ń wò lọ́wọ́ pẹ̀lú Apẹ́tẹ́ Èdè. Ojúlówó Ọmọ Yorùbá TV with Apẹ́tẹ́ Èdè ní kẹ́ẹ̀tẹ̀. Ẹ ṣáà gbìyànjú láti subscribe, ẹ máa follow mi o, ẹ subscribe, ẹ tẹ notification, ẹ mọ̀ rí gbogbo ń tá a bá mú wá. Tẹ bá ti tẹ notification, yóò gbé wá. Ṣé personalize lẹ́fẹ́ ni? All tí ń bẹ lókè rẹ̀ ní kẹ́ ẹ mú. Èyẹ ṣáà ti mú all, gbogbo tí ń bá ti ń sọ ọ́ lẹ̀ lẹ́mọ̀ rí. Ẹ sì kó ojú lọ́nà. Oṣù yìí gan ńlọ́jọ́ bí mi, oṣù yìí gangan ẹ òun lóṣù tí wọ́n bí mi. Ẹ bá ń kí mọ́ mi o, ẹ bá mi kí màmá mi, ẹ bá mi kí màmá mi. Àmọ́ pé o, abiyamọ màmá ni mo pé lọ́lá, abiyamọ màmá ni, abiyamọ màmá ni, abiyamọ màmá ni, abiyamọ màmá ni. Ẹ bá mi kí màmá mi Dọ́kasì, abiyamọ. Mo sì ń retí ọwọ́ tiyín náà o, ẹ fi ránṣẹ́ sí mi, màá gbà á. Ọjọ́ 21, 21, oṣù kẹrin, April, ọdọọdún lèmi àmọ́ ṣọjọ́ bí mi. Ẹ gbọ́ kí n gẹ́gẹ́ bá mi ṣàjọyọ̀, kínú mi ó dùn pé lókè òkun tẹ́ ẹ ti ń wò mí, ẹ̀yin náà ṣàjọyọ̀ pẹ̀lú mi. Kí lẹ́ni tẹ́ ẹ fẹ́ fi ránṣẹ́, màá kúkú gbà á, kò ní hun mí láṣẹ Èdùmàrè. Ibi tẹ́yìn náà ti mowó kò ní tán bẹ̀ o. Àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, tómi bá balẹ̀ báyìí, omi á nípa, ẹ̀ nípa ń lè yá, ẹ̀ nípa ń lè bàbá. Ẹ wò ó, bùúwá ẹ mú bùúwá ògùrọ̀ ńlá àmọ́rí o, àní rógun bùúwá àgbo, ṣùgbọ́n èmi ò sọ pé kálágbó mọ́ta láṣẹ Èdùmàrè. Pírí báyìí ńlọlọgọ ń jí. Yorùbá àṣà wa ló láṣà, Yorùbá àṣà wa ló lédè, Yorùbá àṣà wa ló láṣà, tí Yorùbá ní àṣà àti ṣe ilẹ̀. Ẹ fẹ́ pè mí, ẹ fẹ́ bá mi sọ nǹkan kan, ẹ lọ sí WhatsApp mi tàbí kẹ́ pè mí dáadáa. Ẹ nítàn àrà tàbáyọ gángan ọ̀nà báyìí lálákẹ́ ó sọ, èmi mo ní nọ́mbà mi, n ò ní gbé fún yàn. Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ní àyè fi rán ọmọ ẹni. +2348147080818, +2348147080818. Fẹ́yìn tẹ̀ ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 08147080818, 08147080818. Okùn kì í gùn títí kó má níbi àti fàáwọ̀, odò kì í ṣọ̀ṣọ̀ṣọ̀ kó má lórí sun. Tá a bá gbalé, tá a bá gbàtà, àtàn báyìí ládàrí ẹ̀sìn. Ẹ kú ojú lọ́nà ọjọ́ bí mi o.